Ẹ ṣeun tẹ̀ ń bá wa ná o, nítorí pé a lè dá ṣe. Ẹni tó ń jẹ sàárà òun lọ̀gá ẹni tó ń ṣe sàárà. Ẹ sì mọ̀ pé ẹni tó tún pín sàárà gan, ó tún sì ṣọ̀gá ẹni tó ń ṣe é, nítorí tí ò bá rẹni bá pín ń kọ́, ẹni tó sì ń pín káàkiri tó náà bá ń gbẹ́rù ká tí ò rẹni jẹ lọ́wọ́ rẹ̀, bí ó ṣe rẹrù rẹ̀ títí tùnú. Adúpẹ́ lọ́wọ́ yín. Tó bá ṣe pé ìgbà àkọ́kọ́ rèé, ẹ káàbọ̀ sí Ojúlówó Ọmọ Yorùbá TV lójú òpó ìkànnì YouTube. Ẹ rántí láti tẹ àmì subscribe. Ẹ̀yin ẹ subscribe, ẹ sọ fáwọn èèyàn kí subscription yẹn kó lè túbọ̀ pọ̀ sí dáadáa. Ẹ ṣáà tẹ̀ ẹ́ kẹ́yìn náà lè máa bá wa dòwò pọ̀, kẹ́ ẹ jẹ́ ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ àwọn tó ń ṣe agbátẹrù ètò yìí. Ẹ sì rántí láti tẹ like. Kí ni mo mú dé lálẹ́ òní? Nílẹ̀ Yorùbá, ń tá a mọ̀ mọ́ dáadáa òwe ni pé kò sí òwe kan nílẹ̀ Yorùbá tí ò nítumọ̀, tí ò sí ìtàn kan tó padà wá bí i. Ẹ mọ̀ gbọ́ lẹ́sẹẹsẹ tá a bá ṣe mú un wá. Ẹ ti wo fídíò mi àkọ́kọ́ tí mo ṣe ní ọ̀sẹ̀ tó kọjá lórí ìkànnì tá a wà yìí, tá a sọ̀rọ̀ nípa àwọn oúnjẹ tó ń yọ̀, ọbẹ̀ tó ń yọ̀ nílẹ̀ Yorùbá, báwo ni ìkọ̀ọ̀kan wọn, kí ni ìwúlò wọn. Ẹ̀yin náà ẹ lọ kẹ́ lọ wo àwọn fídíò yẹn, kẹ́ wá mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ní tí mo mú wá lálẹ́ òní, ó kàárò díẹ̀. Òwe Yorùbá ni ọ̀rọ̀ yẹn jọ̀rọ̀ táwọn kan máa fi ń ṣeré. Olórin kan ti ẹ̀kọ́ èèyàn tí ò ṣe bí aláàrù lóyìnbó kò lè ṣe bí Adégbọ̀rọ̀ lọ́jà ọba. Ó nítumọ̀. Kí ni tó ṣẹlẹ̀ gan? Ọ̀rọ̀ Adégbọ̀rọ̀ ni mo mú wá lálẹ́ òní. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́. Adégbọ̀rọ̀ ọmọ ọjà ọba nílùú Ìbàdàn ni. Ibẹ̀ ló dàgbà sí, ibẹ̀ ni wọ́n ti wò ó dàgbà, ṣùgbọ́n kò rí owó tí ó lò láti fi gbọ́ bùkátà ara rẹ̀, láti gbọ́ bùkátà ìdílé àtọmọ àti ìyàwó. Nígbà tó yá, Adégbọ̀rọ̀ fi ọ̀kan kó èjì, ó sọ dẹ́ẹ̀ta, ló bá gbéra lọ sí ìlú Òyìnbó. Nígbà tí ó fi dé ìlú Òyìnbó, ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ aláàárù, ká bá wọn gbẹ́rù, ká gbẹ́rù lọ sí ibi tí wọ́n ti lò ó, tàbí kéèyàn rajà lọ́jà kó bá wọn kẹ́rù lọ sínú ilé wọn. Ńlá Adégbọ̀rọ̀ fi ṣe. Nígbà tó yá, Adégbọ̀rọ̀ ṣiṣẹ́ títí tí, ṣùgbọ́n ṣe mọ̀ pé téèyàn bá ṣiṣẹ́, ó yẹ kó lè kórè oko délé. Àwọn tí wọ́n lọ Èkó tí wọn ò mú nǹkan bọ̀, irú wọn là ń pè ní Adékòó di èrè, nítorí pé wọn ò lè padà wálé láti wá sọ pé bàbá o, èyí tí mo mú bọ̀ rè. Wọ́n wàá takú sílùú Èkó, wọ́n dèrè sọ́hun ni. Ẹ mọ̀ pé èrè ojú kan là á mọ́ béèrè, èrò gangan báyìí lòsùn wà, òun lọ̀rọ̀ Yorùbá yìí náà mọ̀ tí ń jósù, ṣùgbọ́n àmọ́ mú wá lọ́kọ̀ọ̀kan èjèèjì lórí ètò yìí ni. Ẹ jẹ́ n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Adégbọ̀rọ̀. Adégbọ̀rọ̀ rẹrù títí tí nígbà tí ó fi ṣe ká tó ṣẹ́jú pẹ́, owó ẹrù tó ń rù tó ń jẹun nínú rẹ̀, nítorí pé kò fọwọ́ mẹ́wẹ̀ẹ́ jẹun tán, ó láǹfààní àti ra nǹkan kan tí wọ́n ń pè ní ọmọlanke. Ẹ̀yin náà sì mọ̀ bọ́ ọmọlanke ṣe máa rí, àmọ́ ní táyà lẹ́sẹ̀, yóò ní apá méjì báyìí tẹ́ni tí ń gbé yóò fi tì í. Ntí èèyàn bá sì fi tó bá fi ọmọlanke tí wọ́n fi kó, ẹ lè fi wí ẹlẹ́gbẹ́ bí wọ́n kàn téèyàn ó forí ara rẹ̀ rù láyé, àfi tí ó bá para rẹ̀ lóko. Ẹrù tí kẹ́tẹ́kẹ́tẹ́ bá rù, béèyàn bá forí ara rẹ̀ rù, yóò wọlé lóye. Adégbọ̀rọ̀ ra ọmọlanke, ó bẹ̀rẹ̀ sí fi kẹ́rù. Ká tó ṣẹ́jú pẹ́, láàárín ọdún 8, Adégbọ̀rọ̀ ti wá ra ọmọlanke mẹ́fà míì. Nígbà tó ra ọmọlanke mẹ́fà yìí, ó wá kó fáwọn èèyàn pé ẹ̀yin náà ẹ mọ̀ fi ṣọ̀rọ̀ ajé kó lè mọ̀ ya pápápá. Abówó tí wọ́n bá péréte tẹ̀ ń rí, ṣé ó ń tó yín ni láti fi lè gbọ́ bùkátà ọmọ àti ìyàwó. Ó dùn mí pé mi láǹfààní àti mú àwòrán Adégbọ̀rọ̀ wá kẹ́ ẹ rí tòun ti la ẹ̀kẹ́ rẹ̀. Ẹ mọ̀ pé ọmọ Ìbàdàn hánrán ni, ó mọ̀lé. Adégbọ̀rọ̀ gbìyànjú díẹ̀, òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n ṣiṣẹ́ bí wọ́n ṣe ń lu ọmọlanke, wọ́n ń kówó wọlé wá fún Adégbọ̀rọ̀. Síbẹ̀ ó tún fẹsẹ̀ ẹ̀yìn dilẹ̀ mú. Owó tó ń rí jọ láti inú rẹ̀ pẹ̀lú tiẹ̀ tó fi ń gbọ́ bùkátà ìyàwó àti ọmọ, ló bá lọ ra ọkọ̀ kan tí wọ́n ń pè ní bọ́lẹ̀ kájà. Tó bá yá, téèyàn bá ṣiṣẹ́ débì kan, ó yẹ kó lè sọ pé ó tó, béèyàn bá wáyé rẹ̀ yóò padà wá nísinmi ni. Adégbọ̀rọ̀ padà sí ìlú Ìbàdàn, ó ra bọ́lẹ̀ kájà, kò kú mọ́kọ̀ wà púrúǹtù ni. Ó kọ́ bí wọ́n sì mọ̀ wọkọ̀, ó bẹ̀rẹ̀ sí fi kérò èrò díẹ̀díẹ̀ ní fi kó látoríta mẹ́rin lọ ságbájé. Ẹ ti mọ bó ṣe rí, péyàn lọ ṣàlẹ́ǹjì, ẹ lọ gas line àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó kó wọn lérò, ó ń pawó rẹ̀ pọ̀. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, lẹ́yìn ọdún 4, Adégbọ̀rọ̀ ti rí owó tó tó láti ra bọ́lẹ̀ kájà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ míì. Ẹ sọ pé báwo ló ṣiṣẹ́ àbí? Nítorí pé ó ronú jinlẹ̀. Àìláròjinlẹ̀ màrìwò.
Ní Yorùbá sọ pé ó jẹ́ kó ronú àti kan sánmọ̀, tó bá jẹ́ kó ronú àròjinlẹ̀ ni, yóò mọ̀ pé ìpákó náà ti ṣe màrìwò rí. Ìran ìpákó kan ò sì lè kan sánmọ̀, yóò ṣẹ̀yìn gbọ̀nà kú ni. Adégbọ̀rọ̀ ronú jinlẹ̀ dáadáa. Owó tó ti wá rí, tó ti wá ra bọ́lẹ̀ kájà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ yìí, ó kó fáwọn èèyàn, àwọn náà bẹ̀rẹ̀ sí í fi ṣiṣẹ́. Látòrí rẹ̀, ó dẹni tó lè bẹ̀rẹ̀ sí í ralẹ̀ tí ó mọ̀ gbé bíríkì kọ̀ọ̀kan sílẹ̀. Ó ra ilẹ̀ sí ìlú ọjà ọba ní ìtòsí ibi tí ọba Olúbàdàn wà. Ẹ sì mọ̀tọ̀ àwọn Olúbàdàn, ẹ mọ̀ pé ọba ńlá tí fọba jẹ ni wọ́n nílùú Ìbàdàn. Kò sẹ́ni tí ó sọ pé kí Olúbàdàn kò gbẹnu rẹ̀ sọ̀hún. Yorùbá sọ pé bólúbàdàn bá wọ níkà, ó mẹgbẹ́ baba ńlá kó bá bá ẹni tó ń ṣe. Adégbọ̀rọ̀ lọ, ó fẹ́ lọ bá àwọn àgbààgbà jẹun nínú àwọn tó ń ganan, ló ṣe lọ ralẹ̀ síbi táwọn àgbààgbà wà, tó wọ́n pé tóun ti ṣe yìí, ẹ jẹ́ kémi náà kórè oko délé. Ó tiẹ̀ ti gbìyànjú, ó yọ àwọn kan kúrò nínú wàhálà débi pé àwọn náà ń rí owó láti gbọ́ bùkátà ìdílé wọn. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, Adégbọ̀rọ̀ kọ́lé yìí o, ó kọ́ débi tó lápẹẹrẹ. Àwọn èèyàn wò ó, wọ́n ń ṣe ha àwòdàmí ẹnu ní fìlà mọ́ síbọ̀ gan kálẹ̀mí náà ń bẹ́ẹ̀ pẹ̀lú fìlà tí ń bẹ lórí mi. Adégbọ̀rọ̀, ìtẹ̀síwájú bá ọjọ́ tí yóò kan ilé rẹ̀, àwọn èèyàn débẹ̀, wọ́n lanu, ó ṣe wọ́n ní hàhín, kàyéfì pọ̀. Adégbọ̀rọ̀ ń gbọ́, báwo ló ṣe ṣe ṣé àwò ó dẹ̀ sọ fún wa. Ní Yorùbá ṣe sọ pé ẹni tí ò mọbi tí ẹgbẹ́ rẹ̀ bá là, eré ni ó mọ̀ sákú. Ká ká ọ̀rá ṣe pẹ̀lẹ́. Ẹni tá a rí tó lówó lónìí, àmọ́ tó rí ń bẹ̀. Òwe Yorùbá kan fi wá sọ pé ìkòkò tí ó jata, ìdí rẹ̀ á gbóná. Bí ẹ̀yin òyìnbó tẹ̀ ń wò mí, tàbí ẹ̀yin tẹ̀ ti pẹ́ nílùú òyìnbó tẹ̀ ń wò mí, ẹ jẹ́ kí n sọ lédè tí ń lọ. Ìkòkò tó bá máa jata, ìdí rẹ̀ á gbóná. Ìdí á gbóná gan ni o, yóò gbóná gan pé yóò jata, yóò sì jiná. Àwọn èèyàn wá bí Adégbọ̀rọ̀, báwo ló ṣe ṣe é? Ó rẹ́rìn-ín, ó ní ẹ fẹ́ mọ bí mo ṣe àbí? Ó dáa, ẹ̀yin náà nìṣó nílùú òyìnbó, kẹ́ ẹ wá lọ bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ aláàárù, kẹ́ ẹ mọ́ gbẹ́rù lọ́hùn-ún. Ẹ la Ọlọ́run ò ní jẹ́ káwọn oríru rẹ̀ ṣe. Adégbọ̀rọ̀ wá rẹ́rìn-ín, ó ní èmi tẹ́ ẹ rí tí mo lówó lónìí, tí mo ṣe irú nǹkan yìí, mo ti ṣiṣẹ́ aláàárù nílùú òyìnbó ni mo ṣe láǹfààní àti wá ronú padà wá sílé pé ilé koko ń tagbé, ilé ilé làbọ̀ sí mi oko. Ẹ wá rí i pé mo kọ́lé tó pọ̀. Ẹ bẹ̀rẹ̀ sí í lanu. Ẹni tí ò bá ti lè ṣe bí aláàárù lóyìnbó kò lè wá sílé wá ṣe bí Adégbọ̀rọ̀ lọ́jà ọba yìí. Orúkọ mi o, ó kọ ní romọ àpèjẹ a máa rò nìyàn. Òun lọ̀rọ̀ yìí fi bá dé. Ẹ ti rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́. Ojúlówó Ọmọ Yorùbá TV lójú òpó ìkànnì YouTube, òun náà lẹ́wà. Olóyè Adéolú Dámilọ́lá Joseph ló kọ́ mi, apẹ́tẹ́ èdè tó fáwọn èdè bóra jìgbìnà olóde náà akéde sí ọdún olóhùn yẹn agbẹ̀dẹ̀gbẹ̀yọ̀. Ìta gbangba ni mo pàtẹ èdè mi sí, àárín ọ̀pọ̀ èèyàn ni mo gbá ti èdè mi gà. Jíjẹ là á jẹdé, pípè là á pèdè, àtẹdé àtèdè dédé ẹ ló ṣe déédéé tèmi. Báṣọ̀run gbogbo pèdèpèdè, ẹ ṣeun tẹ láǹfààní àti bá mi jẹ́ o. Èmi ti sè é, ẹ̀yin ti jẹ́. Láṣẹ Èdùmàrè kò ní kan lẹ́nu wa, àjọṣe wa pẹ́pẹ́pẹ́ ni. Ẹ sì lè láǹfààní àti lọ sí ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Adéolú Josephs, Josephs. Ibẹ̀ lẹ́tì mọ́ bá mi pín tẹ́ mọ̀ wò ó bí ìran. Ẹ sọ fáwọn èèyàn káwọn náà wá kọ́ lára àwọn ìtàn àbáláyé nílẹ̀ Yorùbá. Ẹ wá kọ́ kẹ́ ẹ mọ̀ pé ojúlówó ọmọ Yorùbá pọ́nbélé ńlá wa. Akọ́ èdè amèdè apèrègèdè èdè pípé, adélélédè amèdè jẹ, adélélédè amèdè pè, jíjẹ là á jẹdé, pípè là á pèdè, àtẹdé àtẹdè dédé ẹ ló ṣe déédéé tèmi. Adéolú Dámilọ́lá Joseph ló kọ́ mi lẹ́ẹ̀kan sí. Fún ìpolówó ọjà tàbí ní nǹkan míì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ pè 08147080818. Fẹ́yìn tẹ́ ń bẹ lókè òkun, +2348147080818. Yorùbá àṣà wa ló láṣà, Yorùbá àṣà wa ló lédè, Yorùbá àṣà wa ló láṣà, tí Yorùbá ní àṣà àti ṣe ilẹ̀ wa.